Kùnkùndùn náà ni ó ti di ọjọ́ 8 láṣẹ ti Elédùmarè. Mo fẹ́ kí ìyá ọmọ yìí kó fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi lẹ́yìn ètò tó pè láti ilé ogbó. Ọmọ ọdún 5 ni tí Kékeré Akin tó já. Àyìndé ló ń jẹ́ o, Adésínà Àyìndé, ìyá Adésínà Àyìndé, ọmọ ọdún 5 láti ilé ogbó, kí ó fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi lẹ́yìn ètò, kó sì pè mí lẹ́yìn ètò, a jọ sọ̀rọ̀. Ó ní ẹ̀bùn pàtàkì tí a fẹ́ fún ọmọdé yìí, torí pé bí ìbá ṣe pé Kékeré Akin ó já kúrò ní ojú ìlà yẹn ni, mo mọ̀ pé ọmọ yẹn gan ti múra mi sílẹ̀ dáadáa ni pé ìyá yìí ń fi ẹ̀bùn yẹn láàánú lónìí. Ó dà yòókù yóò ti di ọjọ́ 8 náà nìyẹn láṣẹ ti Elédùmarè. 08140425828 lẹ́pẹ̀ mí sí fún ìpolówó ọjà, ìkéde àti kúkú ẹ̀bùn sílẹ̀ onígbọ̀wọ́ lórí ètò Kékeré Akin, tàbí kẹ́ ẹ kọjá sí ẹ̀ka ìpolówó ọjà wa, ẹ ṣáà sọ fún wọn wípé ètò Kékeré Akin lẹ́yìn ṣàfẹ́ ṣe onígbọ̀wọ́. Lórúkọ gíwá ìkànnì yìí, Akínkúnmi Àlàbí Ẹ̀yọ́, àti ọ̀gá tí wọ́n ń ṣe àtò gbogbo àti gbogbo bó bá ṣe ń lọ sí lórí ìkànnì tá a wà nínú ẹ̀ yìí, Olúṣọlá Àbáyọ̀mí Àjàlá ẹlẹ́wìrì mi tó bá mi finá nílé àárọ̀, Ayọ̀fẹ́ Prisike Ọlọ́wọ́dán, àtàwọn tí a jọ kúra wa wá sóde ètò ní yóò máa jú wa ṣì ní o láṣẹ tẹ̀lẹ́dùmarè. Èdè Yorùbá ò gbọ́dọ̀ parun o, kò gbọ́dọ̀ tẹ̀tì, ó dọ́wọ́ gbogbo wa o. Àmúlélẹ̀ Táíwò Kékeré Ẹkùn Àdùkẹ́ Àdè ló kọ́ mi. Oníborun ayọ̀, onígèlè ayọ̀. 08140425828. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀.